Ọdún 2024 ní ìrètí ẹ̀yin aráàlú yóò túbọ̀ padà wá sí ìmúṣẹ, Gómìnà AbdulRazaq ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kwara AbdulRahman AbdulRazaq ti ní kí gbogbo olùgbé ìpínlẹ̀ náà lọ́ọ́ fọkàn balẹ̀, nítorí pé iṣẹ́ tó ń ṣe ọmọ fún 20 ọdún, ìyà tó ń jẹ ọmọ fọ́gbọ̀n oṣù, bí kò bá pa ọmọ yóò dẹ̀yìn lẹ́yìn ọmọ ni. Ọdún 2024 tó wọlé dé yìí ló ní gbogbo ìrètí àwọn èèyàn ìpínlẹ̀ náà yóò túbọ̀ wá sí ìmúṣẹ. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn gómìnà Ọ̀gbẹ́ni Rafiu Àjàkáyé fi síta tó tẹ Aláròyé lọ́wọ́ lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 31 oṣù kejìlá yìí láti fi kí àwọn olùgbé Kwara kú ọdún tuntun ní gómìnà ti sọ pé ọdún tuntun tó wọlé dé yìí, ọdún ìtúbọ̀ mú ìrètí ṣẹ ni. Ó lu gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ náà lọ́gọ̀ọ́ ẹnu lórí ìfaradà wọn àti bí wọ́n ṣe ń gba àlàáfíà láàyè gẹ́gẹ́ bí ìpínlẹ̀ alálàáfíà tí Kwara jẹ́. Gómìnà ní òun kò ní já aráàlú nítàn mọ́ nípa pípèsè àwọn ohun amáyédẹrùn pẹ̀lú bí agbára ṣe mọ́, pípèsè ààbò tó péye fún ẹ̀mí àti dúkìá, mímú àlàáfíà jọba láàrin ìlú gbogbo. Ó rọ gbogbo àwọn iléeṣẹ́ lẹ́kajẹ̀ka ìjọba gbogbo kí wọ́n fi kún agbára wọn láti lè máa ṣe àwọn iṣẹ́ tó gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwo bọ̀ fún ìlọsíwájú rere ìpínlẹ̀ Kwara. Ó sì rọ àwọn aráàlú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu láti mú àtúntò rere bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kí ohun gbogbo lè máa lọ bó ṣe yẹ kó lọ. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.